وقاك الله من شر حاسد.
Ẹjá sáámi tó mú dáadáa.
آمين.
Mo fi kíkí bàbá màmá àgbà, kí bàbá màmá lé, bàbá wa màmá Gàmbàrí, bàbá wa Jánásì, bàbá wa Fárabàná, bàbá wa lọ́pẹ̀wà ọwá bẹ́ẹ̀ lónìí, ẹ jókòó bẹ́ẹ̀ lónìí náà ni. Wàláhì, níbi tẹ́ nífẹ̀ẹ́ bàbá màmá àgbàdé, ẹsẹ̀ wọn lẹ̀ jókòó lẹ̀.
الله.
Má pọ̀ lá máa yín láà.
آمين.
Bàbá Àlífà Sàkámà, bàbá màmá òjọba, bàbá wa Gbàngbólófù, bàbá Aláàjì Sanu Abbas, àti gbogbo ẹ̀yin àgbàlagbà wa tẹ́ wà níjòkó, kìyín ló kọ bàbá mọ́mọ́ àgbà, bàbá wa National Mission fún Ansarul Islam.
أدام الله حياته.
Bàbá oníwàásí àgbáyé, kìyín o, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín.
آمين.
Bàbá Gbólófù, ó fi yín kí gbogbo súfì tí mẹ́ni àti Kàdíríyà ni àti Tìjàníyà ni. Ẹ dákun, mo fi bàbá Gbólófù kí wa, bàbá lókè Àgòdì, bàbá wa ní Mádì, bàbá ṣe aláàyá, Ọlọ́run ní fi yín lẹ̀.
آمين يا الله.
Nítorí àsìkò kínkínní tá a ní, bàbá wa mùkádàmù àgbà, Ọlọ́run bá ṣàlékún.
أدام الله حياته. آمين.
Wọ́n kí wọ́n tó dé jòkó yìí ni wọ́n ti tọrọ àyè pé ká dákun, báwọn bá ti parí tá a yọ̀ǹda àwọn nítorí àlàáfíà wọn. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà rẹ̀ náà.
آمين. وعلى
Bàbá wa lágbàjì, bàbá àgbà lágbàjì, wọ́n bẹ̀ ń jòkó. Bàbá wa Sheikh Ahmadu Labib.
أدام الله حياته.
Èmi ni mo pe, èmi ni wọ́n rán kí n pe gbogbo àwọn èèyàn.
ما شاء الله.
Fúnra ọ̀gá fúnra ni wọ́n pé afá Làbíbì yẹn náà.
الله.
Làbíbì àgbàjì yẹn n fẹ́ kó pé náà.
أكرمكم الله.
Bàbá kílèmù yín páwọn làwọn ní yín.
الله.
Ọ̀gá kílèmù yín pé èmi mo ní. Ó dàbẹ́ bá rí ń bò mí tó lè tó lọ bò mí, ó lè gbowó ni.
الله.
Yọba.
أكرمكم الله.
Bàbá wa rẹ̀ má ọlọ́ba pẹ̀lú yín.
آمين.
Mo kí gbogbo tí ń jẹ́ àgbà òṣèlú nílé Sàràkí, gbogbo ẹ̀yin àgbààgbà.
الله.
Bàbá Aláàjì Adésínà, bàbá Mọ́jà, Ọ̀nàbọ̀ Àgbọ̀ọ́lá, DG Mandate, ẹ̀kọ́ àlejò, senatorial chairman PDP gbogbo Kwara, àárín pẹ̀lú Ọlọ́run ní ìdàrú o.
آمين يا الله.
Ìyàwó ambassador, èmi gbà pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ní tú àṣírí ẹ̀dá.
الله.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ń jòkó tó bá yí pé níbi níná, bàbá wa San, bàbá wa Yusau, bàbá wa BF Ṣọlá, bàbá wa Dẹ̀mbọ́, bàbá wa Sẹ̀tí Mangeri, bàbá wa ní Kwara South, bàbá Balógun, àti gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ wà níjòkó.
أكرمكم الله.
Ẹ dákun, bàbá mọ́mọ́ àgbà, wọ́n ní ìjókòó tó pọ̀ lónìí. Pẹ́bù sì jẹ́ pé ìjókòó wa yìí kájúkájú ní pàjáwìrì ní máa jẹ́.
أكرمكم الله.
Nítorí pé ìjọba tá a lè máa dákọ ká sọ pé èèyàn wà nípò báyìí, èèyàn wà nípò báyìí, òun nìkan kọ́ lọ̀gá wa fi ń bẹ nípò. Ìjọba ní Sẹ́nitọ́ Abubakar Bukola Saraki. Ìjọba, ìjọba, wàláhì ìjọba ni wọ́n. Kélé yóò tó kí gbogbo eléyìí ó tó máa ṣe àfà lẹ́nu àná náà ló bẹ̀rẹ̀ sí ṣe.
الله.
Lọ́fà tí nọ́tìsì wá fi late lọ́dọ̀ yín, tí wọn ò sì sí ètò ìpín nǹkan míì náà ni wọ́n ń ṣe. Bá ń ti ń sọ̀rọ̀ yìí lóyìnbó ni wọ́n wà. Kọ́lọ́n kọ́ bá fi sọ rẹ̀, kọ́ bá fi sọ rẹ̀.
آمين.
Àmọ́ àdúrà tá a torí ẹ̀ jókòó.
أكرمكم الله.
Gbogbo ẹ̀yin màmá mi ni mo kí o. Gbogbo ibi tí kíkì wọn bá dé, ẹgbàá pé ìfi kankan ṣàfojúdi ńbẹ. Kódà mo kí aláìṣe wọ̀ ní gbúgbúrú tí ń darí ètò. Ọlọ́run ní fi yín sẹlòmíì, kò ní fẹ́ lòmíì ṣe yín o.
آمين.
Aláìsàdúrà kàkà àgbẹ̀yìn tẹwà lẹ́gbẹ̀ẹ́ tó gbogbo ẹ̀yin àyè máa yín àlùfáà tẹwà ńbẹ ọ̀nà mo kí yín o.
يموت المرء والآثار تحيا ويبقى ذكره طول الزمان.
Ẹ dákun jàmáà, ìṣẹ́jú díẹ̀ Ọlọ́run mọ́sàjẹ́ ń rí lò. Ikú bàbá wà sí ńláńlá ní fún wa.
أكرمكم الله.
Tàlẹ́ni tí wọ́n ń pè ní Dr. Abubakar Olúṣọlá Saraki.
يموت المرء والآثار تحيا ويبقى ذكره طول الزمان.
Ìjókòó wa tá a jókòó lẹ̀ yìí, gbogbo kálukú wa lóòótọ́ bí ò ti síjọba, kálukú wa jẹ́, kálukú wa san ẹ̀jẹ́ ni pé bàbá kópa nú ayé mi, bàbá kópa nú ayé mi, bàbá kópa nú ayé mi. Tí wọ́n máa ń pè yàn kọmíṣánná, tí wọ́n ń pè yàn ní ọ̀nàrẹ́bù, tí wọ́n ń pè gbogbo ọkọ̀, tí wọ́n ń pè kálukú, bàbá òun ló jẹ́ kálukú rí.
Allah.
Wàláhì, èyí àkọ́kọ́ nù. Ẹ̀kejì, gbogbo Kwara ló yẹ kó máa celebrate bàbá Sàràkí. Ṣe rí gbogbo olóṣèlú ayé nísìn kámẹ́lá pẹ̀lú àwọn tọ́lọ́hun kó wa lé lọ́wọ́ tí wọn kẹ́kọ̀ọ́ lára rú àwọn tọ́lọ́ wọ̀nyí.
Allah.
Ọlọ́run kó àwọn tó dáa, ń sì ń kó wọn lẹ̀, ní wọ́n jọ ń kujákujà kó tájọ hanra wa lé mọ̀.
La ilaha illallah.
Nípa àwọn ọ̀bá kàǹkankan, nípa àwọn ọ̀sà káyé pè.
Àbí?
Nípa àwọn ọ̀bá kàǹkankan, ipa àwọn ọ̀sà káyẹ̀ ní láti bọ̀ tán.
يموت المرء والآثار تحيا ويبقى ذكره طول الزمان.
Ẹ dákun jàmáà, ẹ má rí bí fífì síbi kankan kọ́.
أكرمكم الله.
Èmi ní káàdì PDP, àmọ́ mo lá identity ọmọ Ìlọrin.
Allah.
Identity Ìlọrin òní kílùú wa má bàjẹ́.
أكرمكم الله.
Ẹni ọba lérò ńgbà kílùú má bàjẹ́ ń tọ́wá wo bí ń ti ń rí, tọ́wá wo bóun ti lo àná pẹ̀lú bàbá Sàràkí, téèyàn wo báwọn bàbá yẹn ṣe ṣe ayé, téèyàn wo bí ipò ṣe pín káàkiri káàkiri, téèyàn wo pé kò nídìí kọ́ lẹ́ni tó ọmọ bọ́ bá ti rí lè Sàràkí wọ̀ orí wọ̀ náà nu láì jásí pé torí pọ́jọ́ ọmọ ẹnìkan, torí pọ́jọ́ ọmọ ẹnìkan ni bó kù sọ̀wọ́ èyí náà nù gbèsè ayé ọdún 11 mọ̀ ni ó ti yẹ kọ́ máa rẹ ìrántí yìí.
Allah. فكن في الناس مثل الكيس نفعا ومثل المسك فوحا في المكان.
Ẹ dákun jẹ̀mọ́, bàbá jẹ senate leader ní àárín 1979 sí 1983. Ìgbà tí wọ́n jẹ kò pinnu, ìmá fìyàn sípò lókù, ìmá yànyàn sípò lókù.
Allah.
Gbogbo ẹni tí máa wá ń wá kí wọ́n yàn mí yóò wá wá sọ́pọ́ọ̀tì bàbá yẹn.
Allah.
Mo ní tòsítòsí níjọ́ tí bàbá ń sọ̀rọ̀ gọ́vnà Lawal, bàbá ní mo wà ní Mọ́kà, mo wá pé àwọn àfáà kan bá mi ṣàdúrà pé kí Ọlọ́run kó bá mi yẹn gọ́vnà tó máa tún lu bàbá mi ṣe.
Allah.
Tẹ́ ẹ̀ bá gbàgbé.
أكرمكم الله.
Èèyàn mélòó ló ní ìlú bàbá rẹ̀ lẹ́mìí bẹ́ẹ̀ mọ́? Ẹni ó fẹ́ ṣe fún wa ò sí mọ́, ẹni ó fẹ́ jẹ wá lọ́pọ̀. Ṣé ká ṣèlú ni ó dáa ni àbí ká jẹ̀lú? Tá a bá ṣèlú làwọn tí ń bọ̀ lọ́la ọba.
Allah.
Gọ́vnà Lawal wá gbìyànjú, wàláhì wàláhì, à ń fi àbá wò ní tó sì wò gbà náà yóò gbà á á á àfáà yìí.
أكرمكم الله.
Ta ló mú gọ́vnà Lawal wá? Bàbá Sàràkí. Gọ́vnà Lawal wá lọ yunifásitì Sàràkí, yunifásitì Ewúmúra àti Maka. Báwọn kan bá rí Maka ga.
مثل المسك فوحا في المكان.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wá lọ jòkó lójú wíńdò. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà ní jòkó lójú wíńdò. Rájọ́ ọdún ẹ̀rí àìdí ẹ̀.
وكن في الناس مثل الكيس نفعا ومثل المسك فوحا في المكان.
Àfáà, àjọ máa pàdé ní umrangba náà, àjọ pàdé ní hajj.
أكرمكم الله.
Tí ò sí, tí ò sí, ò sí, tí ò ní síjà. A tún máa fi kálukú ọmọ yẹn gan pé iye báyìí wọ́n fáwọn wa Mákà, iye báyìí wọ́n fáwọn yẹn báwọn wà kó tí ẹ fáwọn yẹn rẹ̀ lówó, kò fún wa lówó bí owó ti bàbá ìyẹn gan dùnú níbẹ̀ ńgbà náà. Ẹ dákun, gbogbo tá à ń wí yìí, sáwọn tí ń ṣòṣèlú láyé lónìí, ó lè tún wọn lọ sọ́dí irú ìgbésí ayé àwọn bàbá yìí. In tí kálukú wá gbámú, tí kálukú ń sì ń rò, àtẹ̀yìn tẹ́ kàwé tẹ́lómi, ìwé tẹ́lómi kà ní oníjọ́ láti bọ̀ tán. Tẹ́ fi ìwé rọ́, tẹ́ fi kó sáwọn èèyàn lẹ́mìí, tẹ́ fi dàlúrú fún wa.
Ibi tẹ́ ẹ̀ dé l'Àbújá, ibi tẹ́ ẹ̀ mọ̀ pé property kan tí ń jẹ́ nǹkan Kwara, gbogbo tẹ́ ẹ pariwo pé ee nítorí wọ́n fi yàn wá jẹ́ ni o, ewúlẹ̀ tú tẹ́ ẹ bá lódodo náà nísì. Ẹ sákàn dà wá rúdé. Dábàá wọn ń ṣépè páwọn eléri ibú, kálukú náà máa fẹ́ eléri ibú ni gbogbo wọn, eléri ibú ni wọn, àdé eléri ibú màmá.
فكن في الناس مثل الغيث نفعا ومثل المسك فوحا في المكان.
Ẹ dákun, gbogbo olóṣèlú, àwọn èèyàn láì ó ṣe káwọn èèyàn máa wò mí káàkiri. Àwọn gbogbo tí jóṣèlú, ẹ lọ ẹ gbé bàbá Sàràkí kalẹ̀ kí ẹ wá stọ́dì ìgbésí ayé bàbá wọn. Tá a bá tiẹ̀ fẹ́ sọ wípé ọkàn bọ́ sí i ni.
Allah.
Ẹ rí Sẹ́nitọ́ Bukola Sàràkí ni. Sẹ́nitọ́ Bukola Sàràkí ló gbé àníyàn bàbá jáde. Bàbá mi fẹ́ràn ìlú ẹ̀, bàbá mi fẹ́ tún ìlú ẹ̀ ṣe ni. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Nígbà tí Sẹ́nitọ́ Bukola Sàràkí di, tí wọ́n di selection tán, tí wọ́n di governor, wọ́n wá ń bá wọn yẹn, owó ni àbí development? To be sincere, tó sì jẹ́ àwọn tó ń sòdodo ń jọ́nà náà bá dúpẹ́ fún wọn.
Amina.
Owó làwọn èèyàn wá fẹ́ràn o, owó ni wọ́n fẹ́ràn o. Kí ló dé? Bẹ́ẹ̀ bá sọ pé ẹ gbé sùkúù lọ ìlú míì, tí wọ́n bá sì nílùú míì náà tó ń wà, táwọn èèyàn bá lè fẹ́ lòmíì lókàn, ẹ máa gbé lọ́bẹ̀. Àwọn èèyàn burú débẹ̀. Abájọ tí òjèlú yóò develop wọn lágbára Ọlọ́run, wọn ò rówó, wọn ó sì rí development.
Allahu Akbar.
Kwara ó rówó, Kwara ó sì rí development. Lásìkò náà títí ò dí kẹ́ni tí ó pè wọ́n sì kó mọ́ ọmọ rí wọn pè. Ẹlòmíì ń pọ̀ gá sí kó mọ́, ẹlòmíì ń pọ̀ gá sí yàwó, ẹlòmíì ń pọ̀ gá sí wòlímọ̀. Ó lè bá ara mọ̀ mí léèwé, kò sì dí gbogbo dáadáa tí wọ́n fẹ́ ṣe lọ.
Allah.
Bó ṣe gbówó ṣe pọ̀ tó ń gbà náà. Ẹ dákun, èyí ti ṣe tí kálukú ò ronú pé ìlú yìí fẹ́ ń túmọ̀ sí pé bẹ́ẹ̀ nìkan náà ló ṣèjọba tí ń sọ pé wọ́n ó rówó, wọ́n ó sì rí development, wọ́n ó rówó, wọ́n ó sì rí development. Kálukú ó lọ wo àwòkọ́ṣe dáadáa tí ń bẹ lára bàbá Sàràkí. Tí yẹn bá wà àwòkọ́ṣe tí ń bẹ lára bàbá wọn tó sì wà nù Ọlọ́run tọ́lọ̀ ní ọmọ bẹ lára wọn, èèyàn mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn ẹni re, ẹni re á ni bàbá náà lóòótọ́. Bá ń bá rántí wọn, á jẹ́ pé àjẹbí láti máa rántí wọn.
فكن في الناس مثل الغيث نفعا ومثل المسك فوحا في المكان.
Ẹ dákun, ẹ bá Yorùbá Ànábì Muhammad. Ayé àti gbọ́n, nǹkan ti yé wa sí, wọ́n ti jẹ́ ó yé wa gbogbo àwọn. Ẹ dákun, ẹ dúró ná. Ah, wọ́n sì ń bú Ìlọrin, wọ́n lára Ìlọrin ọ̀mọ̀jú ẹ̀ bá lè Sàràkí lọ. Ah, tẹ́bà yẹn bá ń kọ̀ntínú nísìnyí, sẹ́ni pé bàyẹn máa rérò, nítorí pé ebi sísàn ò ní tí tẹ́ bàbá tilẹ̀ ń sàn, kò ní sẹ́bi sísàn, torí ariwo tí kálukú ń pa òun náà ni ẹ má dá wọn lóhùn, opposition ni wọ́n sọ. Opposition ń bẹ láyé mọ́ ni? Ebi sísàn ní ń bẹ ní gbogbo ibikíbi nísìnyí.
أكرمكم الله.
Ẹ wá dákun, níparí káfíńdarí sọ́dọ̀ àwọn bàbá.
حياكم الله.
Gbogbo Kwara, ẹ má gbọ́, ẹ dákun, ẹ má gbọ́ wá sí yìí nígbọ́ àdúrà gbà sọ̀rọ̀ sáwọn alágbájá kan.
Bàbá.
Ẹ jájọ gbọ́ nígbọ́ tara wa náà.
أكرمكم الله.
Number one, kálukú ọkọ ọmọ rẹ̀. Gbogbo condition tó bá bára rẹ̀, Ọlọ́run ni ó dáa ni, ó kù díẹ̀ káàtó ni, ẹ kálukú ọtọ́ ọmọ rẹ̀ o, nítorí pé n ta jókòó tì látọdún 11 òní waladun salihun yad'u lahu. Ẹlòmíì ò tó àwọn Sàràkí, ó sì bọ́ ọmọ ẹ̀ jẹ́. Ẹlòmíì ò tó rú wọn bá. Ẹ wo bọ́gà yìí ti gbajúmọ̀, bó ṣe buháyà tó nínú ayé. Ẹ wá ohun tọ́gà ń ṣe pé torí bàbá mi, torí bàbá mi. Báwọn àfáà ti já sí pàáfà òdùnnú lọlé ní. Ẹ má bínú, gbogbo àfáà, list tí ń bẹ lọ́dọ̀ wa pọ̀, ṣùgbọ́n láti mú nínú ẹ̀ ni ọ̀gá yìí ṣètò ní last year 500 àfáà, ó tún lé. A lè ṣe 500 lọ́dún yìí. Gbogbo ẹni ó ti wá rà pé òun wá last year lọ́fọkàn sí pé lọ́dún yìí náà ń gbọ́dọ̀ mọ́ bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bọ́ bí ọba dé mọ́, ẹ bá gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá sàwọn oríṣiríṣi ètò oríṣi nígbà tí ń gbọ́ tí mò ń gbọ́ owó lọ́dọ̀ àwọn elétò.
Pé nǹkan báyìí, nǹkan báyìí ọba bẹ́ẹ̀ lọ, nǹkan báyìí ó yà mí lẹ́nu ha torí pé yẹn fẹ́ rántí bàbá rẹ̀.
Allah.
A àsọmọrí dáa, kálukú ọtọ́ ọmọ rẹ̀ kó lè dérí àfa.
Allah.
Ó fi dé orí àfa, nǹkan ń ṣe ń lé àfa lónìí o. Àfa nísìn tọ́ àfa mi ń tọ́ ọmọ rẹ̀, ń tọ́ olówó nísìn. Àwọn tí ọ̀ràn ti ru eléyìí kẹjá tọ́ wọn ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo tí ń jẹ́ olóṣèlú, ẹ kẹ́kọ̀ọ́ lára bàbá Sàràkí kí nítorí kí wọ́n bá lè láti bọ̀ tán.
Allah.
Màá dà báyìí, màá dà báyìí, èèyàn padà padà sílé, ipò yẹn ó kúrò lára yẹn, yọ wá kun téèyàn máa jẹ lọ.
Allah.
Ipò ó kúrò lára yẹn o. Wọ́n ń pẹ́ lómi ní bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́, ẹgbẹ́ ti fọ́. Wọ́n ń pẹ́ lómi ní tíà ní tíà, kọjá sí àmọ̀nù mọ́, ipò tó jẹ́ sí àlẹ́ lórí ti kúrò mẹ́. Ó kọ yẹn wá ní kúrò lára rẹ̀.
Allah.
Kálukú sọ ọjọ́ tí ó kọ́ bá kúrò lára wọn.
الله أكبر.
Ẹlẹ́kẹta, gbogbo tí jẹ́ olóṣèlú, ẹ máa lọ́rẹ̀ pò, ṣùgbọ́n tí kò bá lọ́rẹ̀ pò ọ́ lọ o. Ẹ máa lọ́rẹ̀ gbà, ṣùgbọ́n tí gbà arúgbà ní bá kú ò, ọ̀rẹ́ arúgbà náà kú ò.
الله.
Kódà kódà edérí ọ̀gá wa náà, ìgbà tá à ń jọ ń lò lọ́wọ́ yìí nísìnyí, àwa kan la mọ́ra wa o.
الله.
Ọfẹ́ dùn tán, ọfẹ́ dùn tán nísìnyí. Ráàgbẹ́ nìkan ní nìkan ló ruwó dé láti ìlú èbó. Ẹjẹ́ àmọ́ ìgbà fúnra wa, àti ìgbà kájọ wò fúnra wa.
Allah.
Aṣọ tí mo lè wọ̀ yìí, aṣọ tí mo fẹ́ ṣe wá sí, bá ṣe wá sí táwọn ó tún lọ bọ́ ọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra sọ hídímà àwọn àfáàlì mi máa wọ̀ lọ́jọ́ òní.
Akramakum Allah.
Aago 2 òru ni mẹ́sẹ̀jì dọ́dọ̀ ẹlòmíì pé ẹ máa bọ̀ o, àwọn tí ń rí pè ń rányàn sí wọn. Sí yín ni. Ohun tí ọ̀rìn àgbàlagbà tọrọ fún wa, téèyàn bá ti wà òkọ́sẹ̀ bàbá àmọ́ mọ́ àgbà.
Masha Allah.
Téèyàn bá ti gbọ́n bá gbẹ́sẹ̀, téèyàn gbẹ́sẹ̀ sọ́kànkan bá èèyàn ní ṣìṣe.
Bẹ́ẹ̀ni.
Wàláhì ẹ gbọ́ bá.
Bàbá mo à.
Èèyàn ní bọ́ọ̀ bá mọ̀, ó ní iye ọdún tí bàbá máàmù fi di ìmáàmù tí wọ́n ní mọ́tò. Wọn ò sì tọrọ bára kiri ẹnìkan, wọn ò bàjẹ́ ńgbà náà.
Allah.
Wọ́n bá wọ́n bàjẹ́ ńgbà náà ńgbà tí wọ́n á da ìyá ká bí tí wọ́n wádọ̀ wá ń jọ́ sínú. Wọn ò bàjẹ́ ńgbà náà.
Allah.
Ọba jòkó ní sọ bá lọ jòkó níbi kan tí wọ́n á mọ́ àgbà fẹ́ràn owó, ọkọ̀ rẹ̀ ń bẹ ńlé wọn ni.
Àbí?
Ṣé tiẹ̀ ń bẹ nú ọkọ̀ tọ́lọ́run ṣe fún wọn? Àbí sàkáwò lọ yọ fún wọn? Ẹnu pọ̀ jù fara lọrin. Bá ti níṣẹ́ tó lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọdé ẹnu gbé awọ náà.
Ẹ àmì o. Àmì o. Ẹ sábà wọn láti jẹ́ náà.
Àfikọ́ dákun kó mójú kó láì fi wá ni. Gbogbo lókà, gbogbo Kwara ni. Gbogbo Kwara ẹnu wa ti pọ̀ jù.
Allah.
Ẹnu yìí pọ̀. Ká máa fẹnu tẹ́ńbẹ́lú èèyàn. Níparí tí mi darí sọ́dọ̀ àwọn bàbá.
Bàbá.
Ẹ dákun gbogbo àwọn tá a jẹ́jọ Sàràkí, ẹ mọ̀ jà búra wa mọ́.
Tọ̀.
Ẹ gbogbo àwọn tẹ́ ń ṣépèlé, èpè ò lè mú wọn.
Ẹ̀yìn.
Wọn ò wúlò, wọn ò wúlò. Ẹlòmíì ó ti jẹ kó dọdún 6. Wọn ò wúlò, wọn ò wúlò, àwọn náà là ń sìn pé.
Allah.
Ọ̀gá náà fẹ́ bẹ́ẹ̀ mọ́, ẹ má bà ara yín jẹ́ mọ́. Gbogbo àwọn èèyàn wa tí ò wúlò, àwọn èèyàn wa tí ò wúlò. Ẹlòmíì ti ṣe kọmíṣánná tẹ́ ń fi ń pè díjẹ́, ó ti tọ́dún 10 tó ṣe kọmíṣánná òun kẹ́yìn. Tọ́ bí wọ́n bá ti wọ́n ń dá ntọ́rọ́ kọ́bọ̀ tó ń dá ntọ́rọ́ kọ́bọ̀ yìí, ó yẹ kéèyàn yìn wọ́n mọ̀nà.
Allah.
Ẹ má jà búra wa mọ́.
Karamakum Allah.
Ẹ má jà ṣépè lera wa mọ́. Ẹ má jà gbéra wa lẹ́sẹ̀ mọ́. Ẹ sì dákun, gbogbo tí bá ti jẹ́ olórí, wọ́n máa fẹ́ gbọ́ọ̀rọ̀. Àmọ́ gbogbo wọn tó bá yẹ pé ọ̀rọ̀ bànújẹ́ ló máa sọ nípa èèyàn, wọ́n gbọ́ bànújẹ́ nípa tiẹ̀ náà.
Allah.
Gbogbo olórí ni wọ́n fẹ́ gbọ́ọ̀rọ̀. Ẹ̀ẹ́n báwo lọrin? Ah, lánàá àwọn kìnnìkan kìnnìkan wọ́n wá ń bú yín, wọ́n á ṣe kìnnìkan. Ẹ wo irú bẹ́ẹ̀ tẹ́ ti dàrú. Tó ń ti bẹ́ẹ̀ kò torí ẹ̀rọ wọ́n mú. Ẹ ti bá máa bá ẹ máa ṣe kí ni òjò ó tò, kí ni òjò ó tò, kí ni òjò ó tò, kí ni òjò ó tò. Ìta fi to ìlú yìí ọ̀dọ̀ ọwọ́ wa o.
Insha Allah.
Ìjọba padà sọ́wọ́ wa, ìjọba padà sọ́wọ́ wa. Ìlú níjọ́ tí fẹ́ ìlú yìí bá ti padà sọ́dọ̀ wa, Dr. Bukola Saraki ò lè jẹ gómìnà mọ́, kò lè jẹ rẹ́ẹ̀pù mọ́, èèyàn náà ni ó fi sí, kò lè jẹ sẹ́nẹ́tọ̀ mọ́, èèyàn náà ni wọ́n fi sí.
Bẹ́ẹ̀. Bàbá.
Ìwà jẹ́ pé èèyàn ni wọ́n fi sí wọ̀nyí tí wọ́n fi sí dáa ṣébi ìbàjẹ́ ara wa yìí náà ni.
Allah.
Gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ fà ọmọ kéèké mára. Gbogbo ọmọ kéékèèké, ẹ bọ̀wọ̀ fágbà. Nítorí pé bẹ́ẹ̀ alágbà ò ṣe dáa, nǹkan lúwẹ̀ náà bọ̀. Gbogbo ọmọ kéékèèké, ẹ bọ̀wọ̀ fágbà. Gbogbo àgbàlagbà, ẹ fà ọmọ kéékèèké mára.
Ọlọ́run mọ́sàájá ṣe déédéé àánú Ọlọ́run.
Àmín.
Bàbá wa, Ọlọ́run bá gẹ̀ wọ́n.
Àmín.
Ọ̀gá wa, Ọlọ́run bá ṣàlékún ọkùn ara fún wa, bá sọ wọn ní gbogbo ààyè, bá fífẹ́ rẹ̀, bá fàánù rẹ̀ máa fi bá wọn lò.
Àmín. Àmín.
Gbogbo àlùfáà, àwọn ọ̀bẹ nìkankan, àbẹ́ nìkankan jà o. Wàláhì, gbogbo ẹni tá a bá rí ń bò mí ta tún rí ní àyàwó ẹ̀kọ́ mẹ́ náà ni. Ọlọ́run jà sí dídí àánú Ọlọ́run. Ilé Sàràkí, ilé gbogbo Ìlọrin ni. Subhana.